Ẹ ǹlẹ́ ńbẹ̀ o, orúkọ mi ni Wúràọlá. Lónìí, mo fẹ́ ṣàlàyé fún yín nípa nǹkan tó máa ń pè ní ChatGPT. Mo mọ̀ pé ẹ lè ti máa gbọ́ ẹni tí máa ń kàròyìn tí wọ́n ní kọ̀ǹpútà máa ti ń dá wọn lóhùn bí èèyàn. Kí ni ChatGPT yìí? Kí ló sì yẹ tó fi yé yín? Ṣé ẹ mọ̀ pé nínú àwọn nǹkan tí mo ti ṣàlàyé fún yín tẹ́lẹ̀, mo sọ fún yín nípa bọ́n ṣe ń ṣe àwárí lórí ẹ̀rọ ayélujára tó yẹ pé bẹ́ẹ̀ bá ní ìbéèrè kan, ẹ lè béèrè pé tọ̀, Wúràọlá o, ibo ni wọ́n ti bí i? Tíbì kan bá wà tí mo kọ sí orí ẹ̀rọ ayélujára pé ibi tán ti bí mi, yóò dá yín lóhùn. Mo sì tún ṣàlàyé oríṣiríṣi ẹ̀rọ àwárí, ẹlòmíì ń lo Google, ẹlòmíì ń lo Opera Mini, ẹlòmíì kò sí èyí tẹ́ lè lò láti fi béèrè ìbéèrè. Kí wá ní ìyàtọ̀ láàárín àwárí yìí àti kíní tí gbogbo ayé ń polongo tó ń pè ní ChatGPT? Ìyàtọ̀ tó ṣe gbòógì láàárín wọn ni pé bẹ́ẹ̀ bá ń wo ẹ̀rọ ayélujára, ó ní kíní kan tó ń pè ní indexing tó jẹ́ pé gbogbo àwọn nǹkan tó wà ńbẹ̀ ó tó jọ yóò bá yín wá. Ṣùgbọ́n bí ChatGPT yìí ṣe ń ṣiṣẹ́ ni pé ó máa ń gbìyànjú láti dá yín lóhùn, ó yóò sọ ojú abẹ níkòó. Bẹ́ẹ̀ bá ní kí lorúkọ ẹnìkan, kò ní máa ní àwọn ibi tí mo ti rórúkọ yìí rèé, ohun tó jọ ní. Yóò gbìyànjú láti wá èsì yìí fún yín ní ibi tó súnmọ́ yín jù. Ìgbà míì a máa dàbí pé ó ń pidán, ó sì jẹ́ nǹkan tí ó máa ń ṣí ọkàn èèyàn nípayá téèyàn bá rí i tó ń ṣiṣẹ́. Béèyàn bá fẹ́ lò, ẹ mọ̀ wọ́n ní tò, mú ímeèlì ẹ wá o, ojú ibi tó ti máa béèrè àwọn ìbéèrè rèé o, yóò sì máa gbìyànjú àti dá yín lóhùn. Ìkan nínú àwọn ìdí táwọn èèyàn fi ń polongo káwọn èèyàn fura ni pé ìgbà míì bó bá dá yín lóhùn, kò ní dá yín lóhùn pé òun ò mọ̀. Ẹ mọ̀, àfi bí ọmọ orógùn tí ó dédé ki orí bọnú omi gbóná. Ó nílò kéèyàn náà ṣípayá ọkàn èèyàn láti mọ nǹkan tẹ́ ń béèrè kó má bàa fún yín láwọn èsì tí í ṣe èyí tẹ́ nílò. Ìmọ̀ tẹkinọ́lọ́jì tí ChatGPT yìí fi ń ṣiṣẹ́, ìkan nínú àwọn ọ̀nà tán fi ń lo ọgbọ́n àpilẹ̀rọ tí mo pè ní AI ní jọ́sí. Àwọn ọ̀jọ̀gbọ́n á máa pa àwọn nǹkan tí ó ń ṣiṣẹ́ lẹ́yìn, ṣẹ mọ̀, bórò bá ń ké, kinní kan ní ń ké lẹ́yìn ẹ̀. Wọ́n máa ń pe àwọn ọmọ yìí, ẹ máa gbọ́ àwọn nǹkan bíi natural language processing, ìpín AI tó máa ń dáyàn lóhùn nípa àwọn nǹkan tá a bá kọ tàbí nǹkan tá a bá sọ nìyẹn. Tá a bá ní ká wo kọ àwọn algorithm tí ń lò, ṣẹ rántí ńjọ́sí, mo sọ fún yín nípa akẹ́kọ̀ọ́ ẹ̀rọ tó ń pè ní machine learning. Bá bá ní ká tún wò ó lọlẹ̀, orúkọ tó so gbogbo wọn pọ̀ jù ni pé ẹ máa gbọ́ large language models. Àwọn model yìí bí ṣe ń ṣiṣẹ́ ni pé ṣé ẹ mọ̀ bọ́rọ̀ ṣe pọ̀ ṣúá lórí ẹ̀rọ ayélujára, wọ́n máa ń lo àwọn algorithm yìí láti kẹ́kọ̀ọ́ ńbẹ̀. Ìn ní lè lọ bí wọ́n ṣe ń ṣe àwọn kinní but mo fẹ́ kẹ́ ẹ rántí pé wọ́n kó àwọn àkíyèsí data tó pọ̀ jọ, wọ́n sì gbé àwọn algorithm ọgbọ́n àpilẹ̀rọ yìí lé lórí láti kẹ́kọ̀ọ́ ńbẹ̀. So bíi pé wọ́n kó o jọ ni, ó wá ti kẹ́kọ̀ọ́, ó ti ń gbìyànjú láti súnmọ́ béèyàn ṣe ń ronú. Kì í ṣe èèyàn, kò sì gbọ́n tó èèyàn, ṣẹ mọ̀ pé mo ti sọ fún yín rí. Kì í ṣe èèyàn ṣùgbọ́n wọ́n kó o jọ láti jẹ́ kí iṣẹ́ rọrùn. Mo sì tún sọ pé ìyàtọ̀ láàárín rẹ̀ àti kẹ́ẹ̀kan lo àwọn ọpọ́n àwárí tá a ti sọ tẹ́lẹ̀ ni pé òun máa gbìyànjú láti sojú abẹ níkòó. Ẹ sì rántí pé mo ṣàlàyé fún yín, kì í ṣe idán ní ń pa, kì í ṣe bí ká pa ọpọlọ wa, bí olùrànlọ́wọ́ láti lè jẹ́ ká tún ṣe àwọn iṣẹ́ tó jọni lójú, àwọn iṣẹ́ tó jẹ́ ògbóǹtarìgì ni. Lónìí, mo ṣàlàyé fún yín nípa ChatGPT. Mo mọ̀ pé gbogbo ayé ń pariwo ẹ̀, bẹ́ẹ̀ bá tẹ̀ròyìn, bẹ́ẹ̀ bá àwọn tó bá wà lórí Twitter, àwọn tó bá wà lórí ẹ̀rọ ayélujára, àwọn kan lè máa ní à ń tí ń ronú bí èèyàn. Mo ti sọ fún yín, kò ronú tó èèyàn, olùrànlọ́wọ́ lásán ni. Ó sì kọ́ ẹ̀kọ́ lórí àpéjọpọ̀ àwọn ọ̀rọ̀ tó pọ̀ ni láti ràn wá lọ́wọ́. Ó dàbọ̀.